Iṣẹ́ electrician ni mo kọ́ lóòótọ́, ṣùgbọ́n ọmọ ẹlẹgbẹ́ òkùnkùn Aiye ni mí. Mo ti wà lẹ́nu ṣíṣe ẹgbẹ́ òkùnkùn yìí pẹ̀lú àwọn akẹgbẹ́ mi láti ọdún 2004. Àwa 24 ni wọ́n kó wọ inú ẹgbẹ́ náà, ìyẹn ẹgbẹ́ òkùnkùn Aiye, lọ́jọ́ tí wọ́n mú mi wọlé. Èyí ni ọ̀rọ̀ tí àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí ọwọ́ tẹ̀ nípìnlẹ̀ Ògùn ń sọ lákòókò tí ọwọ́ ìyà dùn wọ́n àti ìgbà tí a fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ìpínlẹ̀ Ògùn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ló ti wà lẹ́nu fífòpin sí àìsí ètò ààbò tó ń fín ìpínlẹ̀ ọ̀hún lápè. Látàrí bí a ṣe ń mú àwọn ìròyìn wá lọ́lọ́kan-ò-jọ̀kan nípa bí nǹkan ṣe ń lọ sí láti wá gbòdẹkùn ti bí àwọn èèyàn ṣe ń rú omi àlàáfíà ètò ààbò tó ń tò ní ìpínlẹ̀ ọ̀hún. Wàyí o, a láǹfààní láti gba ọ̀rọ̀ lẹ́nu ọ̀pọ̀ lára àwọn ọ̀daràn afurasí tí wọ́n wà nínú akóló àwọn ọlọ́pàá tí ọwọ́ wọn ti tẹ̀ wípé wọ́n lọ́wọ́ nínú ìwà ọ̀daràn kan tàbí òmíì. Ẹ gbọ́ ohun tí wọ́n sọ.
Ní ọjọ́ 7 oṣù kejì 2024, ọ̀rẹ́ mi Wàsíù tó ní ẹ̀gbọ́n òun kan, ìyàwó ẹ̀ fẹ́ bímọ, ó ṣaláìsí, pé ká lọ bá wọn, ká lọ kí ní ọjọ́ Sunday yẹn. A lọ sí Mòwe lọ́dọ̀ ilé daddy ẹ̀, ilé ẹni ó ní ọkọ daddy títí yẹn náà kọ́lé ti ilé wà lẹ́gbẹ̀ẹ́ ilé daddy ẹ̀. So ibi táwa ń bẹ̀ lóòótọ́ ọjọ́ yẹn lọ́la pé àwa nínú ẹgbẹ́ Ayé. So ibi tá ti wá ń play orin, èmi àti ọ̀rẹ́ mi yẹn náà. So wọ́n wá ní ká pé àwa ṣáà ń play orin ló fi lọ kí ẹ̀gbọ́n ẹ̀, bí ó ṣe máa padà dé. Kò pẹ́ ẹ̀ ní àwọn ọlọ́pàá dé, wọ́n dẹ̀ ti kó gbogbo wa. Ní 2018, ó ní ẹnìkan, Fẹ́mi lórúkọ ẹ̀, ó ti travel sí, so ó ní pé ó ní party kan tó rántí máa ń bá mi sọ kí n wá ṣẹgbẹ́, kí n wá ṣẹgbẹ́. So ó jẹ́ bí ará àdúgbò wa. So wọ́n á sọ nípa pé kí n wá ṣẹgbẹ́ kó tí máa ń bá mi sọ tẹ́lẹ̀. So mo ṣáà ń kò sí àǹfààní ọkàn bẹ́ẹ̀ ọlá pé ọkàn mọ̀ wá pé ẹ̀mí mo ṣiṣẹ́ pé mo dẹ̀ máa ń rí change díẹ̀díẹ̀. So wọ́n fi nípa pé mo ṣáà máa ń deny wọn. So later wọ́n wá sọ fún mi pé jọ́ yẹn pé ẹnìkan bímọ, pé ká wá lọ ṣe, kó fẹ́ ṣe ìkómọ or something like that, a dẹ̀ fi lọ. Nígbà tá a dẹ̀ fi máa parí ìkómọ yẹn, so ibi tá a ti wá ń lọ síbẹ̀ náà ni wọ́n ṣáà ti nípa pé bóyá a fẹ́ yọ débi kan lálẹ́ nígbà tá a parí party. Mo dẹ̀ pé àpé bàtà tí lóòótọ́ èmi náà dẹ̀ ti ṣe fàájì díẹ̀. Torí máa ń mu ọtí bí àmì ṣe trophy. So mo ti mu ọtí lọ́jọ́ yẹn. So àkópẹ́ ìgbà tá a máa fi dé ibi táwọn pa pé ibi táwọn lọ igbó ti ń jìnnà jù ṣáà nípa ká máa rí pé àwọn àní pẹ́ débẹ̀. So ìgbà tá a bá ṣáà fi débẹ̀ ṣáà ìtọ́jú ẹ̀ tẹ́nìkan wá pàdé ẹ̀, mi ì mọ ẹni yẹn rí, ó ṣáà dé ojú mi níjọ́ yẹn. Wọ́n dẹ̀ fi mú mi wọ̀ síbẹ̀. Wọ́n ṣe fi gbà tẹ́lẹ̀ ìyá pé wọ́n sọ nípa pé mo ti di ọmọ ẹgbẹ́ àwọn. So àtìgbà yẹn náà ni mo ti wà pẹ̀lú wọn. So mi ò lè ka iye wọn tó wà lọ́dọ̀ ẹnìkan wá pàdé kó tó di pé ẹni ló wá mú aṣọ tó fi dè mí lójú. So ìgbà tó dẹ̀ yá, tá dẹ̀ fi jọ wà nínú àdúgbò bẹ̀, ìgbà tó yá òun fi travel. Ìgbà tó ń ṣe, ìgbà tó di pé bóyá kí mo kàn rí pé wọ́n kàn gé, wọ́n fi blade gé ọwọ́ mi. So wọ́n fi blade gé ọwọ́ mi. Nígbà tí ṣáà nípa pé kí ni, pé kí n búra pé mi ò ní jalè, pé mi ò ní rape. So ó bá mi sọ gbogbo yẹn, wọ́n dẹ̀ fi wá nípa pé àti parí pé ìyẹn ní ìbúra, pé kí n búra fún wọn pé ẹgbẹ́ òun kì í jalè, ẹgbẹ́ òun kì í rape. So wọ́n dẹ̀ fi wá fi jọ kúrò níbẹ̀, fi lọlé. Àti ìgbà yẹn lélẹ̀, mi ò dẹ̀ ráyè láti súnmọ́ wọn torí ọkàn mi ò sí níbẹ̀ already tẹ́lẹ̀. Iṣẹ́ mi ni mo gbájúmọ́. Gbogbo nǹkan bẹ́ẹ̀ ò jẹ́ kí ó wà lọ́kàn mi. Àmọ́ ọlá pé mo ti wà níbẹ̀ already. So ìgbà tó wá di ọjọ́ Sunday yẹn, wọ́n ní pé a ṣáà mọ̀ pé lóòótọ́ mo ti mọ̀ pé 7-7, pé àwọn Ayé máa ń ṣe 7-7. But kò sí lọ́kàn wa. A kàn ní pé ká lọ, nǹkan tá ní lọ́kàn ni pé ká lọ kí ẹni pé ká padà kó tó di pé ọlọ́pàá fi wá bá wa ńbẹ̀.
Àwa Ayé ló mú wọn torí àwọn àbúrò mi kan tẹ̀lé mi wá sílé. Èmi àwa pay visit sí ẹ̀gbọ́n mi kan tí ìyàwó ẹ̀ kú, but ìgbà tèmi máa fi bọ́lẹ̀, wọ́n ní wọ́n ti ń play orin cultism song àti àwọn tí wọ́n dẹ̀ identify ara wọn pẹ̀lú eléyìí tó wọ aṣọ Ayé nínú wọn. Ó ní ẹ̀gbọ́n kan ní ẹ̀gbẹ́ ilé wa, ibi tí à ń gbé ní Mòwe náà ni, but Abẹ́òkúta ló invite mi wá pé kí n wá sí party kan ní Abẹ́òkúta. Ibẹ̀ ni wọ́n ti padà confirm mi pé èmi ò tiẹ̀ mọ̀, mi mọ̀. Party ló pè fèmí ní ká tó kúrò ní Mòwe.
Ká tó máa bọ̀ ní Abẹ́òkúta, pé kí n tẹ̀lé òun wá sí party. Ìgbà tá a dé Abẹ́òkúta ló di pé wọ́n change party sí initiation náà ni màá pè. Wọ́n gbé wa wọ inú igbó, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní nà wá. A pọ̀ ní ọjọ́ yẹn, àwa tí wọ́n initiate ní ọjọ́ yẹn. Gbogbo iṣẹ́ gbogbo wa la jọ wá láti mọ̀ oríṣiríṣi ẹ̀yà, oríṣiríṣi àwọn èèyàn. Wọ́n lọ bí 24. Wọ́n gbé wa wọlé sínú igbó yẹn, wọ́n nà wá, wọ́n dẹ̀ ṣe oríṣiríṣi àwọn nǹkan fún wa, but nǹkan tí mo rí ńbẹ̀ ni pé wọ́n ṣàfi nǹkan kan gé àtẹ́lẹwọ́ wa ń bí. So wọ́n dẹ̀ ṣèbúra fún wa. Ìyẹn dúró gẹ́gẹ́ bí ìbúra nínú ẹgbẹ́. Mi ì bá wọn lọ sí òde kankan rí. Iṣẹ́ ọwọ́ mi ni mo yàn ló láàyò. Electrician ni iṣẹ́ tí mò ń ṣe. Àwọn òbí mi ò fún mi ní àǹfààní àti máa bá wọn jáde káàkiri. Mo kọ́ṣẹ́ ní ọdún yìí ló pé 12 years tí mo ṣe freedom, tí mo gbòmìnira ara mi. Láti ìgbà yẹn ni mo dẹ̀ ti ń dá ṣiṣẹ́, tí mo ti ń ṣiṣẹ́ ọwọ́ mi. Mo wá ṣiṣẹ́ kan ní ìmọ̀ ẹ̀múlù. So ibẹ̀ ni mo wà tí mo ti gbà kọ́ pé ìyàwó ẹ̀gbọ́n mi kan ṣe aláìsí nígbà tí ó fẹ́ rọbí. So ó wá mo dé ní on the 6, July 6 ni mo dé sí ilé ọ̀dọ̀ mi padà ní on the 6. Mo wá wò pé ní àárọ̀ Sunday tó jẹ́ on the 7 tí àwọn ọmọ ayé máa ń tí àwọn ayé a máa ń ṣe 7 7, pé kí party tó kó tó di pé gbogbo anybody máa busy, kí n pay visit sí ẹ̀gbọ́n mi tí ìyàwó ẹ̀ kú yẹn ni mo fi wá sí.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté. Àṣẹ tó ń tẹjọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.